Cubase, gẹ́gẹ́ bí àwọn Steinberg software yòókù, ó máa ń lo hardware copy protection eléyìí tí a pè ní USB in-licensor. Ìgbésẹ̀ àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí a bá ti install Cubase fún ìgbà àkọ́kọ́, ó ní láti rí i dájú wípé USB dongle wa ó wà activated, tí ó sì ní license tí ó dára láti fi lè jẹ́ kí software wa ṣiṣẹ́ lórí system wa. Eléyìí jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ sáré ṣe. Láti ṣe eléyìí, àkọ́kọ́, ẹ rí i dájú wípé ẹ plug USB e-licenser yín sínú free USB port tí ó wà lára kọ̀ǹpútà yín. Lẹ́yìn eléyìí, ẹ download kí ẹ sì install latest e-licenser Control Center software. Nígbà tí ẹ bá ń ṣe eléyìí, ẹ rí i dájú wípé ẹ ní latest version of Cubase tí ẹ ti already install sínú system yín nígbà tí ẹ máa lọ sí steinberg.net láti install eléyìí. Nígbà tí ẹ bá kọ́kọ́ ṣí e-licenser software yín, ó máa fi welcome screen sí ojú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ information nípa bí ẹ ṣe lè download license àti bí ẹ ṣe lè upgrade software yín. Ẹ jẹ́ ká lọ ti eléyìí fún ìgbà díẹ̀. Lẹ́yìn eléyìí, ẹ click lórí perform maintenance task. Mo máa gbà yín nímọ̀ràn kí ẹ ṣe eléyìí lọ́gán tí ẹ bá ti ṣí software yín. Eléyìí máa update gbogbo àwọn license tí ó bá wà nínú dongle yín. Ẹ jẹ́ ká cancel kúrò níbí báyìí torí pé a ti ṣe tẹ́lẹ̀. Lẹ́yìn eléyìí, ẹ lọ sí enter activation code tí ó wà lókè níbí báyìí. Ẹ máa rí pé mo ti copy license mi sínú clipboard kí n bá lè ráyè láti save directly sínú ibí báyìí. Lọ́dọ̀ yín, ẹ click continue kí license download yìí kí ó bá lọ sínú dongle yín. Nítorí wípé a ti ní license tẹ́lẹ̀, mi ò ní click continue. Ní báyìí tí ẹ ti download àwọn license eléyìí tí ó máa mú yín máa lo Cubase lórí system yín, ẹ rí i dájú wípé ẹ fi dongle yìí pamọ́ síbi tí kò ti ní sọnù, nítorí pé tí ẹ bá sọnù, ẹ máa nílò láti ra new license mìíràn láti lè jẹ́ kí Cubase ń ṣiṣẹ́.